Ríre, mo ríre, mo ti ríre gbà ó, ó ṣe mí lóore, mo ríre gbà ó. Ẹ̀yà ara, orúkọ tèmi ni Mike Abdul.
Àrí ẹ̀yin náà níbi ètò lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Being part of this program, how do you feel?
I feel great, amazing, mo feel good. I mean, Prophet Israel ṣe ẹni tí a mọ̀, amazing personality. So gbà tí mo gbọ́ pé ó wọ́n fẹ́ ṣe irú nǹkan báyìí, wọ́n dẹ̀ pè wá sí ẹ̀mú ní à a gbọ́dọ̀ wà mí báyìí, a lè ti wà náà nìyẹn, àwa bí.
So going forward, your team, where are you guys now? Yeah.
My team, Midnight Crew.
Yeah, nice crew, yeah.
Amazing, amazing guys. We're fantastic. Àwa okay, àwa pa. Tẹ́ bá ní ìtò, a máa wà.
Ṣé nǹkan táwọn sọ ni pé ó dàbí kálukú ti ṣe ìṣẹ̀lẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó ti di ọlọ́mú yẹ gbé. Wọ́n ní Mike Abdul tó ṣe, then àwọn yẹn náà.
Gbogbo wa ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀, a dẹ̀ ń ṣe papọ̀. Gbogbo ẹ̀ là ń ṣe. À ń ṣe lọ́tọ̀, a tún ṣe papọ̀.
So ọmọ báwo ni wọ́n sọ náà pé ọmọ ogún ọmọdé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe ṣeré gbogbo yín báyìí.
A ṣe àwa pa. Àwa okay. Thank you. Thank you so much.
Yeah, sorry. What is latest? Sorry, what is latest about you?
Latest about me, I have a song out. It's called Blessing Now. That's the latest about me. I mean, that's the song I'm promoting. Mike Abdul, Blessing Now. It's on all digital platforms.
Thank you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.